Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹfà oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ètò látòkè wá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Genesis orí 22 ẹsẹ̀ 18. Àti nínú irú ọmọ rẹ li a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ ti gba ohùn mi gbọ́. Genesis orí 22 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn ọba kìíní orí kẹta, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ 15. Ọba sì lọ sí Gibeoni láti rúbọ níbẹ̀, nítorí ibẹ̀ ni ibi gíga ńláńlá. 1,000 ọrẹ ẹbọ sísun ni Sólómọ́nì rú lórí pẹpẹ náà. Ní Gibeoni ni Olúwa fi ara hàn fún Sólómọ́nì lójú àlá ní òru. Olúwa sì wí pé, béèrè ohun tí èmi ó fi fún ọ. Sólómọ́nì sì wí pé, ìwọ ti ṣe oore ńlá fún ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi, gẹ́gẹ́ bí ó ti rìn níwájú rẹ ní òtítọ́ àti ní òdodo àti ní ìdúróṣinṣin ọkàn pẹ̀lú rẹ. Ìwọ sì pa oore ńlá yìí mọ́ fún un láti fún un ní ọmọkùnrin tí yóò jókòó lórí ìtẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jẹ ọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi ọmọ kékeré ni mí, èmi kò sì mọ jíjáde àti wíwọlé. Ìránṣẹ́ rẹ sì ń bẹ láàrin àwọn ènìyàn rẹ tí ìwọ ti yàn, ènìyàn púpọ̀ tí a kò lè mòye, tí a kò sì lè kà fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà, fi ọkàn ìmòye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ yìí tí ó pọ̀ tó yìí? Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa, nítorí tí Sólómọ́nì béèrè nǹkan yìí. Ọlọ́run sì wí fún un pé, nítorí tí ìwọ béèrè nǹkan yìí, tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ dá. Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n àti ìmòye, tó bẹ́ẹ̀ tí kì yóò sí ẹnìkan tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ ẹnìkan kì yóò dìde tí yóò dàbí rẹ. Àti èyí tí ìwọ kò béèrè, èmi ó fi fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá, tó bẹ́ẹ̀ tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Bí ìwọ ò bá sì rìn ní ọ̀nà mi láti pa àṣẹ àti òfin mi mọ́ gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ó sì sún ọjọ́ rẹ síwájú. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Sólómọ́nì sì jí, sì wò ó, àlá ni, òun sì wà ní Jerúsálẹ́mù, ó sì dúró níwájú àpótí májẹ̀mú Olúwa, ó sì rúbọ ọrẹ sísun, ó sì rú ẹbọ àlàáfíà, ó sì ṣe àsè fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìgbà àkọ́kọ́ tí mo ka ìwé àwọn ọba kìíní orí kẹta ẹsẹ̀ kẹrin sí 15 lẹ́yìn ìgbà tí mo di àtúnbí, mo rò ó lọ́kàn ara mi pé báwo ni Sólómọ́nì ṣe ronú láti fún Ọlọ́run ní 1,000 ẹbọ sísun. Èyí jẹ́ kí n ṣe ìwádìí, mo sì rí àṣírí kan nínú ìwé Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 24 àti 25. Bíbélì sọ fún wa pé Ọlọ́run fẹ́ràn Sólómọ́nì ní kété tí a bí i. Bàbá rẹ̀ sọ ọ́ ní Sólómọ́nì, ṣùgbọ́n Ọlọ́run sọ ọ́ ní Jẹ́dídà, èyí tó túmọ̀ sí àyànfẹ́ Olúwa. Nítorí Ọlọ́run fẹ́ràn Sólómọ́nì, Ó fẹ́ àǹfààní láti bùkún rẹ̀ ní ọ̀nà tí ẹnìkan kò lè bí lẹ́jọ́. Nítorí náà, ó ṣe ètò láti fi sínú ọkàn rẹ̀ láti ṣe ohun tí ẹnìkan kò ṣe rí. Báyẹn, òun náà lè ṣe ohun tí kò ṣe fún ènìyàn kan rí fún Sólómọ́nì. Nígbà tí mo darapọ̀ mọ́ ìjọ Ìràpadà ní ọdún 1973, nígbà tí a bá nílò ohun kan nínú ìjọ, wọ́n á ní kí àwọn ọmọ Ọlọ́run nìkan dúró lẹ́yìn ìsìn. Ní ìgbà náà, àwọn ọmọ Ọlọ́run túmọ̀ sí àwọn tí ó ti di àtúnbí nítòótọ́ tí wọ́n sì mọ̀. Ní ọjọ́ kan, èmi àti ìyàwó mi dúró. Alábòójútó gbogbogbò wí pé a ní ohun tí a gbọ́dọ̀ ṣe ní kíákíá ní ọ̀sẹ̀ yìí. Kí gbogbo yín lọ sí ilé ìfowópamọ́ yín láti lọ pa gbogbo owó tí ẹ ní níbẹ̀ kí ẹ sì kó wá sí ìjọ. Ní ọjọ́ Ajé, èmi àti ìyàwó mi ṣe bí alábòójútó gbogbogbò ti sọ. Ní ọjọ́ ìsinmi tí ó tẹ̀lé, alábòójútó gbogbogbò tún sọ wípé kí gbogbo ọmọ Ọlọ́run dúró, a dúró. Wọ́n sì ṣe ìfilọ̀ pé ohun tí wọ́n fẹ́ ṣe ti ṣeé ṣe, gbogbo wa yọ̀. Nígbà náà ni wọ́n béèrè ìbéèrè pé ta ni ó gba gbogbo owó rẹ̀ ní ilé ìfowópamọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Èmi àti ìyàwó mi na ọwọ́ wa sókè. Nígbà tí mo wo àyíká mi, kò sí ọwọ́ mìíràn lókè. Lójú ẹsẹ̀, mo rò lọ́kàn ara mi pé mo lérò pé kì í ṣe wípé mo ti ń ṣiwèrè pẹ̀lú Krìstẹ́nì tí mò ń jẹ́. Nítorí náà, Ọlọ́run wípé, ọmọ, ìwọ ò ya wèrè. Mò ń gbà ọ́ láàyè láti ṣe ohun tí ẹnìkan ò lè ṣe nítorí nígbà tí mo bá mú ọ lọ sí ibi tí mò ń mú ọ lọ, kò sí ènìyàn kan tí yóò bi mí léèrè. Èyí tó kù jẹ́ ìtàn. Ètò látòkè wá ni. Nígbà tí Ọlọ́run bá fi sí ọ lọ́kàn láti fún òun ní nǹkan, ó ń ṣe ètò rẹ fún ìgbéga. Tí o bá gbọ́ràn, ìwọ yóò máa yọ̀ ní ọjọ́ iwájú. Ṣùgbọ́n tí o bá kọ̀, ìwọ yóò ti pàdánù ìyanu. Bóyá o fi fún un tàbí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ní ọ̀pọ̀ ọ̀nà tí yóò fi rí ohun tí ó fẹ́. Ẹni tí ó nílò gangan ni ìwọ. Kókó inú ẹ̀kọ́ yìí, ètò Ọlọ́run látòkè wá ni láti gbé ọ ga, láti sọ agbègbè rẹ di ńlá. Ọ̀nà tó wù kí ó sì fẹ́ gbà, yóò fẹ́ kí o ṣe ohun kan tí ẹnìkan ò ṣe rí, kí ó lè ṣe ohun tí òun kò ṣe fún ẹnì kankan rí fún ọ. Nítorí náà, gbọ́ràn. Gbàdúrà, Baba jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má ṣe pàdánù ètò rẹ látòkè wá tí yóò sọ mí di ńlá ní orúkọ Jésù. Àmín. Orin máa tọ́jú mi Jèhófà ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ òru, oúnjẹ òru, máa bọ́ mi títí láéláé. Títí láéláé.
Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 24, orí 25 àti orí 26 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.